Lásàdé àwa tá a máa fẹ́ multiple multiple, tá a máa fẹ́ triple, tá a máa fẹ́ ntí ó máa pọ̀, ntí ó máa pọ̀. Arákùnrin yìí wá lọ, ọwọ́ arán Musa sọlọ́run wípé ìwọ Ọlọ́run lọ, ìwọ Musa bá ń sọ fọlọ́run pé ntọ́ kókó mi ti pọ̀ jù, tó bá ń dínkù nú ẹ̀. Ọlọ́ni wọ Musa tó bá dọ́dọ̀ ẹ̀ sọ fún wípé tó bá fẹ́ kí n dín nǹkan kan kù nù tí mo kó fún un, kó má dúpẹ́ fẹ́mi Ọlọ́run ọba má. Musa jíṣẹ́ farakùnrin, ó jíṣẹ́ fún ìránṣẹ́ fẹ́rúsìn yìí pé Ọlọ́run ní tó ọba fẹ́ kó òun ó dín ọlá yẹn kù, má wulẹ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba. Arákùnrin yẹn wá sọ fún Musa wípé ìwọ Musa bá ń sọ fọlọ́run tó ọba dórí òkè torí sí iná. Nǹkan mi ní kọ́ bá ń wá o, kí n má dúpẹ́ fún yẹn, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọpẹ́ gan ni, n máa dúpẹ́ yẹn lọ, n máa dúpẹ́ lọ ní láéláé, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọpẹ́ ni o. Ọlọ́run wá rán ànábì Musa, Musa wá jíṣẹ́, Ọlọ́run wá rán Musa padà sí pé ìwọ Musa sọ fún un, ṣé bọ́lọ́pọ̀ jù ni kó tó máa retí àwọn nǹkan mi lóore tí ń tún darí gbọ̀dọ̀ ẹ̀. Gbogbo tí mo wá fún yìí kékeré nínú tí ń fún ọba àlìjáná kì í ní nǹkan kan. Wá sọ fún ìwọ Musa pé tó bá lè dúpẹ́ ni kó dúpẹ́, tí ó bá dúpẹ́ máa ń wọ́n máa sọ̀rọ̀ yẹ fún un. Allahu Akbar. Ọlọ́run inú ẹ̀ tí a kẹ́ ni kọ́lọ́run ọkà wa máa wò. Ṣùgbọ́n gbogbo oore tí ó yàdọ̀ wa tá à ní fi mọ́ Ọlọ́run má jẹ́ ọ̀dọ́dọ̀ wa. Gbogbo oore tí ó yàdọ̀ wa tí ó tó àdèrò Ọlọ́run má jẹ́ ọ̀yàdọ̀ wa. Gbogbo tí ó yàdọ̀ wa tá a fi máa ṣàtakò sí Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àní. Gbogbo tí ó jẹ́ tó wípé ó ní sábàbù tá a fi wà àlùjánnà, Ọlọ́run yọ̀ǹda fún wa. Ọlọ́run ọba yìí ní máa kó jọ fún yàn wọ̀nyọ́ tọ̀wò a sì gé fẹ́lòmíì. Àwa a sì ṣe gbogbo sẹ́ni ó ṣe, a ṣe tọ̀sán, a ṣe tàárọ̀, a ṣe ọbàtáìmù tí nǹkan mìíràn bá tó ń bẹ lẹ́yìn ọbàtáìmù yóò ṣe. Ọlọ́run ó sì gé fún àfúndí wọn sí fún àlọ́ òní ju ń ta kádàrà kó àní wá ń wò ní wá ń wò ní ń ta kádàrà fún ọ lójúmọ́, wá ń wò ló ń jẹ tó máa jẹ, bọ́ ọ bá fẹ́ jẹ sí kejì omi ló mú sí i. Àwa sáré akọlọ́n lọ́sàn-án, akọlọ́n lóru, ọlọ́run ní ìjẹ́ ọkọjá wa wò yẹn kò sì ní jẹ́ ọkọjá yìí sì ṣe kọ́lọ́run ọ̀fẹ́rẹ́ ọba tó ṣe yẹn lọ́mọ arúgbó tó fi ṣe, ṣùgbọ́n lọ́mọ kúnlẹ̀ máa wa ìfọ̀pẹ́pẹ́ tí ó fún máa wa tí wọ́n fi sọ wípé ṣe bẹ́ẹ̀ lẹ́ǹbẹ̀ lọ́hùn, Ọlọ́run dákun má jẹ́ pé ọ̀dọ́dọ̀ wa. Wọ́n ní wá sí hado an la ilaha illallahu wahdahu la sharika lah. Ọba tá à ń sọ kó ṣe nǹkan yìí, àjẹ́rìí ń pè ọba náà, ọba tí ọba ẹyọ kan ni, ọba tí olórogún ni, khaliqu makhluqati, ọba dẹ́dàdọ́dà tó dá gbogbo nǹkan pátápátá yányá tí ò sì tọ́ dá wọn. Ọba tó dá gbogbo nǹkan tí ó ní kó máa mí àti tó mí àti tí ò mí, òun ló dá gbogbo nǹkan yìí, kò wá sí tó dá òun. Ọba tí ń darí gbogbo nǹkan tí ò sí tó darí ẹ̀, ọba tó mọ̀ ìpìlẹ̀ gbogbo nǹkan tó ń wò nípìlẹ̀. Afaani wàwá bikulli shay'in alim. Ọba tá a wí, òun lọ́ba tó nímọ̀ lórí ohun gbogbo. Ọba tá a wí lọ́ba tó nímọ̀ lórí ohun gbogbo. Èyí tó tí ì ṣe Ọlọ́run ọba mà tí wọ́n bá fi ẹnì kọ̀ọ̀kan wá jókòó wípé biography wa ká wá máa kọ́, wàláhì àlè rí kọ́tán. Ńgbà bá kọ́, àtọ̀ rántí nǹkan, àtọ̀ padà rántí nǹkan mi, àá máa padà rántí nǹkan mi kí àwọn ọ̀dẹ fẹlẹ́ sínú biography mi. Èyí tá a bá rántí ń bẹ̀ lákọ̀. Ọba tó wá dá wa tí a bá ní kó wọn sọ biography wa fún wa, kò dàrú, àbọ̀dàrú, kò dàrú. Inú tọ́lọ́mọ bá tó fi jù wá lọ, òun ni wípé àwọn èmi àti ẹ̀yin mọ iye ọdún tá a ti lò sẹ́yìn sìn, mélòó ló kù tá a lò? Ẹ̀ dàbí lónìí jàmá, mélòó ló kù tá a lò bí àwa yìí? Èyí tá a lò ní ọ̀pọ̀ jù ní àbẹ́ ètò kù wájú? Èwo lọ́pọ̀ jù nú ẹ̀? Ọlọ́run sì mọ̀. Ọba tó sọ yìí pé wàyà alámọ̀ máa bẹ̀rẹ̀ àrẹ̀ ha, èmi ni mo máa ti ń bẹnu aláboyún. Scan lè gbé kọkùnrin ni, scan lè gbé kóbìnrin ni, scan lè gbé pé twins ni, ìmí náà sì máa yíwọ́. Ǹjẹ́ ní scan ó gbé kó lórí ire ni? Ṣé scan ó gbé pé ọlọ́lá ni? Ṣé scan ó gbé pé olórí ìburú ni? Ṣé scan ó sọ iye ọdún tí ó lò láyé? Ṣé scan ó sọ ibi tí ó kù sí?
Ibi tí yóò kú sí, ṣé scan sọ̀rọ̀ tí ó pa? Scan ò lè sọ ọ́, àbí scan lè sọ? Scan ò lè sọ. Ta ló ní mímọ̀ yẹn? Allah. Ó ló ní ma gbogbo nǹkan, ó ní gbogbo ma bẹ lọ́dọ̀ ẹ̀. Ìyẹn ni wípé ètò Ọlọ́run bá wá yọ̀ǹda fáwa nù mímọ̀, àfi ká jókòó jẹ́ máa wù tí tó mìíràn lè hẹ́lẹ̀ mi èèlà kọ́lé la. Gbogbo ntọ́lọ́run yóò fún wa nínú mímọ̀ kékeré, drop water tọ́ka lẹ́nu abẹ́rẹ́ tá a kì bọ́nú Atlantic Ocean, a drop tó wá ká lẹ́nu ẹ̀yẹn ni gbogbo wa sí à tá a fi ń pera wa lóní mímọ̀. Atlantic Ocean tó wá kún kọ́, mo fi yẹn cite example yẹn ni o. Ìmọ̀ Ọlọ́run ju kó ju gbogbo yẹn lọ. Àbá ni ọba ìlọba tó ma gbogbo nǹkan pátápátá. Wa ashhadu anna nabiyyana wa habibana wa sayyidana Muhammadan abduhu wa rasuluhu. Ajẹ́rìí wípé ànábì wa Muhammad, olólùfẹ́ wa, aṣíwájú wa, wípé ẹrú sí Ọlọ́run ni àná Muhammad ṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ni ànábì wa Muhammad pẹ̀lú. Sallallahu wa sallama wa baraka ala ọ̀sẹ̀ rama. Ọlọ́run bá a sàlékún ọ̀kẹ́ àti ìgẹ̀ àti àlùbáríkà tí ò ní tán láéláé lérí ẹni tó gbé dìde pẹ̀lú kẹ́, ẹrú rẹ tó dáa jù nínú gbogbo ẹrú, ẹrú rẹ tó níwà jù nínú gbogbo ẹrú, ẹrú rẹ tó nífaradà jù nínú gbogbo ẹrú, ẹrú rẹ tó sin lọ́wọ́ ọba jù nínú gbogbo ẹrú, ẹrú tó lágbàmára jù nínú gbogbo ẹrú, tó jẹ́ pé gbogbo èèyàn, gbogbo tẹ́ ẹ bá bí wà lọ́ba lára mu, ó ní tó bá wà lára mu o. Àwa lè ṣe gígé tìgbẹ́ lágbájá mo lè bá ṣe, mi lè bá lágbájá ṣe, kò sí bá ná Muhammad. Ànábì bolówó lò, ọba tálíkà lò, ọbọjọgbọ́n lò, ọbẹ̀ tó kù díẹ̀ káàtó fún lò, gbogbo wọn sì bá ànábì lò, ànábì ọ̀pá wọn lára. Tí wọ́n máa yẹ tó ti pa lára láàárọ̀ yìí? Ànábì bá wọn lò, kọ̀ bá wọn nú jẹ́. Ṣé wọ́n máa yẹ tó ti rí bànújẹ́ lọ́dọ̀ tiẹ̀ lónìí? Ìwọ jọ́ọ̀jì ara ẹ̀, kí mi náà jọ́ọ̀jì ara mi. Pé kọ̀rọ̀ ẹ ńlọ́dà ju gbangba lọ ní àbí gbangba rẹ lọ́dà ju kọ̀kọ̀ lọ. Ànábì tó lọ ń gbé dìde níkẹ́, bánabi ṣe wá jẹ́ kẹ́, ṣé wọn náà jẹ́ kẹ́ fẹ́ lómi àbẹ́ ní ìyá ni ó fẹ́ lómi? Èyí tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn tí ò jẹ́ kíkiní yẹn ó kárí. Èyí tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn tí ò jẹ́ ó kárí. Torí ipá nawọ́ ẹ̀yà síra wa lánàá ọlọ́wọ́ fi kárí wa. N ti ń bẹ Nàìjíríà tó gbogbo wa jẹ, ó tó gbogbo wa mu, tààtò máa fún ẹ orílẹ̀-èdè míì jẹ. Ọlọ́run kí àtayọ kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí ipá wọn kan ìkẹyìn wọn ò fẹ́ kọ́ kọjá lọ síbòmíì, wọ́n fẹ́ kọjá kọ́sájé mi, àfi mi, àtọmọ mi, àtàrà ilé mi. Ǹjẹ́ lẹ́nìkan wà lè sẹ́nìkan dọlọ́lá bí? Sẹ́nìkan lè sẹ́nìkan dolówó bí? Tí pírẹsidẹ̀ntì bá kú níbẹ̀, sọ lágbára àti fọmọ ẹ̀ síbẹ̀ bí? Tó bá lágbára àti fọmọ ẹ̀ síbẹ̀, ṣé oní ọ̀pàṣẹ kọ́mọ yẹn ọmọ wà ń bẹ̀ tọ́lọ́wọ̀n ọba fi síbẹ̀ sáà mà kí wọ́n padà yọ? Wọ́n padà yọ. Àìmọye ẹni tí wọ́n yọ tọ́jẹ́ pé àwọn kan ní ẹ̀ lè kó mbẹ́. Ṣé bá a rí ṣé bá alápèjúwe ti ṣẹlẹ̀ ní Afghanistan sí, alágbára ní pírẹsidẹ̀ntì ibẹ̀ tó gbé rọ. Ẹ ti ń kọ̀mándì àwọn àmì, kọ̀mándì everything. Àwọn kan sì dìde, àwọn group kan sì dìde, wọ́n sì gbàjọba, ó sì sá lọ. Ẹni agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀rọ̀ agbára lò táwa lálágbára jàmá àlá lálágbára ó nìkan nìkẹ́ rẹ̀ tó sì kárí. Ànábì jẹ́ ìkẹ́ fún gbogbo ayé, rahmatan lil alamin, fún gbogbo ayé. Kọlọmbà kí àná Muhammad náà àti àwọn aráalé rẹ̀ tayyibina tahirina, àwọn tí wọ́n dá láti bá ṣe, àwọn tí wọ́n dùn láti bá ṣe, àwọn táwọn má lọ́kàn tó kàn wọ́n má, àwọn aráalé ànábì ọkàn wọn má, àwọn dá inú wọn dá, àwọn náà rí, wọ́n rí àríkọ́ṣe, wọ́n rí role model tí ń bẹ lára ànábì, àwọn náà jẹ́ role model, wọ́n jẹ́ kódéwàtọ̀lá asánà tó dáa bá wa. Èwo làwa jẹ́? Sáwa jẹ́ role model tó dáa fáwọn èèyàn? Irú ẹ̀dá wo làwa jẹ́? Ṣé role model tó dáa làwa jẹ́ àbí role model tí ò dáa? Ká gbìyànjú ká jẹ́ role model tó dáa kí Islam ò lè tara wa wo àwọn èèyàn sí i. Wá sí hábíhí gọ́ọ̀rọ̀ lè mọ̀yàmí àti àwọn sàábé tó jẹ́ pé àwọn máa dúró de ànábì pé kí lọ́lọ́run wí. Àwọn máa dúró de ànábì pé kí lọ́lọ́run wí, kí lọ́lọ́run ní á ṣe, ṣé ń tọ́ lọ́lọ́run ní á ṣe nìyẹn, àwọn ó sì máa ṣe lọ. Ṣùgbọ́n wa kọlu sẹ́mi náà wà sọ̀nà agbọ́ntọ́ sọ, ṣùgbọ́n ayapẹ́ mi nílé ẹlòmíì àti ẹ̀sọ̀rọ̀ arìndìnmí lẹ́nu.
A ní tánàbí bá ń bẹ láyé, á ti rìvíw àwọn nǹkan kankan. La ilaha illallah. Ǹjẹ́ ní ẹjẹ́ abira wa léèrè, ẹni tí ń bọ̀ látọjà àtẹ̀ntí ń lọ sọ́jà, ẹni tí ń lọ sọ́jà ni ó ròyìn ọjà ni àbẹ̀ntí ń bọ̀ látọjà? Sáwọn aláròyìn Islam, àwọn aláròyìn òfin ayé fún ayé, àbáni Muhammad tójú ẹ̀ tó tó lọ gba nǹkan yín wá sọ ní ọ sọ bí nǹkan ṣe lọ fún wa ni àbáwá lára àwọn àbí oyike ọyẹ kálánà bí ń bẹ láyé ni ìbá ti tọ́ nǹkan yẹn ṣe, ìbá ti pápẹ́ẹ̀tì ẹ̀ jù báyìí lọ. Ìwọ wá pápẹ́ẹ̀tì dáná Muhammad lọ, ọpọlọ ẹ pé ju dáná Muhammad lọ nìyẹn. Gbogbo bá àwọn gbólóhùn báyìí a máa sọ yàtí kèfèrí o fún mùsùlùmí tí bá ń sọ, ká ṣọ́ra kó lórí ẹ̀. Àwọn sábẹ́ yìí àwọn máa dó di pé kí ni tánàbí sọ, àti gbogbo ẹ̀ tó bá tẹ̀lé ojú paná ti àná Muhammad àti ẹ̀ tó bá tẹ̀lé súnà ti àná Muhammad ila yawmiddin, títí di ọjọ́ ẹ̀san, ọjọ́ tí iṣẹ́ tá a bá ṣe ò ṣe é sá fún, ọjọ́ táwa ò ní lè sọ báwa ká ṣiṣẹ́ yẹn má títí dọjọ́ yẹn. Níjọ́ yìí Ọlọ́run jẹ́ àwa náà kẹ́ o sí ọ sàwa náà ní àwọn tó sọ̀rọ̀ wọn wípé wa yanqalibu ila ahlihi masrura. Ọlọ́run jẹ́ káwa náà darí wọn náà gbàlùjánnà lẹ́yìn tí ó dùnnú. Ọ̀tún ni ó jẹ́ ká fi gba tíra wa, má jẹ́ àfòsì gbà á. Inú ẹrú tí ó dọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run wọn sọ wípé yà ábòdì ẹrú mi, ìwọ ẹrú mi, mo pè ọ́, sọ́ọ̀ mà kọ́ ọ̀sẹ̀ mi láyé, sọ́ọ̀ mà kọ́ ọ̀sà ìdá láyé, ṣùgbọ́n gbogbo ohun tó ṣe ń wo bẹ̀ má wulẹ̀ rojọ́ sá máa lo àlìjánnà. Inú ẹ̀ tọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀ fún ni kọ́lọ́n jẹ́ wa. Wàláhì gbogbo ẹnu mo fi máa sọ, ẹni Ọlọ́run bá ní orojọ́ ò lè wà àlìjánnà. Ẹni Ọlọ́run bá ní orojọ́ kò lè wà àlìjánnà. Àlìjánnà ọ̀bọ̀n fẹ́ dé bí o sì káwọ bèrè dè wà nàlá pẹ̀lú ìyọ́nú Ọlọ́run. Torí tá a bá pápẹ́ẹ̀tì ojú sí àwa àtọlọ́run tá a páàsì ń bẹ̀, táwọn ọmọ èèyàn ẹnì kejì sẹ́nì kejì ńkọ́ bọ́lá ti fẹ́ páàsì. Ẹni oyin mú sí ọmọ àgbọ̀ jẹjọ́ ẹ̀, ẹni tó yin mú sí ọmọ àgbọ̀ jẹjọ́ ẹ̀, ó rojọ́ ẹ̀. Ẹni ronú kọ́ta fún wàláhì ó rojọ́ ẹ̀. Bọ́ọ̀bá ní rojọ́ ẹ̀, ẹni yẹn gbọ́dọ̀ dáríjì ọ́. Tí ó bá ti dáríjì ọ́, yọ pẹ̀tọ́ kó bú padà. Ẹni ó bú tí ó sì sí ọ, tó ọkàn sọ̀rọ̀ burúkú sí tí lóore ọdún tó ní mo fi ọ́lẹ̀ fọlọ́ ṣé láwọn kankan bẹ tó ti yẹ ká máa sọ́ra fún? Tẹ́rú bá ní mo fi ọ́lẹ̀ fọlọ́, yẹ ká máa bẹ̀rù ẹni bẹ́ẹ̀ méjì ọ̀dà kan. Èyí tó fi fílẹ̀ fọlọ́ yẹn jẹ́ àyànjú ẹ̀. Fífi fọlọ́ ní ti dáadáa ni. Tá a bá rí àárín àwa àtọlọ́run, ìwọ̀ tí ń bẹ láàrin àwa àtọlọ́run, ara wa síra ńkọ́, ará àdúgbò ńkọ́, ẹbí ńkọ́, inú ọjà ńkọ́, inú iṣẹ́ ńkọ́, inú àwa tí nǹkan jọ dàpọ̀ lówó ní dúkìá ńkọ́, bó o la ṣe ṣe sí. Tọ́lọ́run bá wa tọpinpin wa gbogbo wa, tó bá tọpinpin gbogbo wa wọ ọkàn abẹ̀yẹ ta ni ó wà àlùjánnà mọ́. Olóbi jẹ́ sí yí pé ìyọ́nú Ọlọ́run ọba ní kọ́lọ́run yọ́nú sí àkófẹ́ kó sí àwọn ọlọ́mọ àlùjánnà. Ibadallah, á pé gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run. Alaykum bitaqwallahi sirran wa alaniya. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀kọ̀ wa àti gbangba wa. Kí bẹ̀rù Ọlọ́run kọ̀kọ̀ gan kọ́pọ̀ ju ti gbangba lọ. Ìbẹ̀rù Ọlọ́run kọ̀kọ̀ kọ́pọ̀ ju ti gbangba lọ. Kì í ṣe ká máa ṣe bí ẹni Ọlọ́run níta gbangba kọjá pé ní èṣù ni wá ní kọ̀rọ̀. Kì í ṣe kí wọ́n rí abí ẹlẹ́sìn níta gbangba kọjá pé níta bòmánú ilé òṣè rí. Ọ̀pọ̀lọpọ̀ ọrú bẹ́ẹ̀ là ń pera wa ní mùsùlùmí lónìí. Kọ́lọ̀ ń ṣe á mùsùlùmí gidi, má ṣe á ní mùsùlùmí aládàpọ̀. Kábẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀rọ̀ ní gbangba wà bèbè rẹ̀ lè wà lè dá ẹ̀yìn. A rí i pé ó ti ń tó bí jimá mẹ́ta báyìí wípé ìmáa ṣe dáadáa sóbì, wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ọmọ ọjọ́ ọkú ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ọmọ ọjọ́ àárẹ̀ ni. Nígbà àwọn òbí ẹ bá tí wọ́n bá ṣàárẹ̀ ní tó rántí wípé ó yẹ kó wọ́n ra nǹkan fún wọn, ó yẹ kó wọ́n lọ tọ́jú wọn. Ẹlòmíì sì ni ọmọ mi ọmọ ọjọ́ ọ̀rọ̀ ni, ọmọ ọ̀rọ̀ ni, ọmọ ọ̀rọ̀ tí ó jẹ́ pé orí sẹ́ẹ̀tì wọ́n ti gbé pé a Abdulrahmani, mo rí mami, mo rí dádì, ojúgbà méjì yá a ṣètò fún wa bí mo ṣe rí wọn yẹn, Ọlọ́run kí ọdún bẹ́ẹ̀ lọ. Sẹ́yìn àkọ́ ọmọdé ọ̀rọ̀ nìyẹn, ìgbà bá nà ní tó sáré sọ yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún ojúṣe tó yẹ kó ṣe sóbi ẹ̀ kó tó di pé yóò ṣe.
Àwọn àrùn mẹ́ta tó máa pín sí nìyẹn: ọmọ ọjọ́ kú, ọmọ ọjọ́ ọ̀rọ̀, ọmọ ọjọ́ àárẹ̀. Ọmọ kẹta òní wàlàdú sọ́ọ́líà táwọn Muhammadu yìí fún wa, ọmọ tó jẹ́ pé ó sì kẹ́ bàbá láyé, ó sì kẹ́ ìyá láyé, bó ṣe lágbára náà ló ṣe lo agbára yẹn lórí wọn, ló ṣe gbìyànjú lórí wọn. Nígbà tí wọ́n wá lọ tán, kò tún bẹ̀yìn wọn jẹ́. Tọ̀rẹ́ lómi àmọ́ jẹ́ ọmọ dáadáa lójú ayé tí ó padà di pé ńgbà òbí bá lọ tán, á di bí sàmá láwà làdó, ọmọ aburú tí ò ṣeé fi hàn, àwọn ọmọ màálù. Ẹnìkan sẹ́ndì kinní kan sórí pílátífọ̀mù wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kinní yẹn jọ bí ẹ̀fẹ̀ ni, wàláhì kìí ṣẹ̀fẹ̀, wáàsí ni tó sì ṣe déédéé ti ń lọ lọ́wọ́ yìí. Bàbá kan ni wọ́n ní ara rẹ̀ ọ̀yá nínú kinní yẹn. Bàbá tára rẹ̀ ọ̀yá yẹn, èmi rò pé tó bá jẹ́ pé tiẹ̀ ń rí bẹ́ẹ̀ ni bóyá kì bá dáa. Bàbá tára rẹ̀ ọ̀yá, alábàágbé ẹ̀ ni wọ́n ń pa àwọn ọmọ yìí pé ara bàbá yín ọmọ yá. Ọmọ sì ń gbọ́, ọmọ sì ń gbọ́, ọmọ kọ́ ọmọ sì ń gbọ́, tí ń gbọ́ bí bàbá ẹ̀ ṣe ń fọmíìtì, tí ń pariwo. Ọmọ ní kí láwàá sí àǹtí àgbà àyà kan ní akọ́kọ́ pè ìyẹn náà bá tọ́pọ̀ àbúrò ẹ̀. Ó ní ẹ wò ó, àǹtí mi ráyè ń sìn yẹn pé lágbájá. Bàbá yóò sì di ju mẹ́ta lọ. Òun náà bá tó pe ẹnì kẹta, ẹnì kẹta tó wá pè yẹn, ìyẹn náà bá ní ẹ wò ó, mo ṣẹ̀ṣẹ̀ já ọjà ni, tẹ́ ẹ bá débi gẹ́gẹ́ káànú mi. Ìgbà tó di bí ijọ́ kelo síra wọn, ọmọ tó pè yẹn, ẹ wò ó, bàbá yín ti kú o, láti jẹrin bàbá yín ti kú o. Ìgbà tí wọ́n fẹ́ máa rùn lágbé lọ sí mọ́túárì o. Ẹgbẹ́ kí làwọn ọmọ yẹn ṣe? Wọ́n bá sọsẹ́ di division of labour. Ìka gbogbo màálù lọ, ẹni tí ò lè wá wo bàbá ẹ̀. Ìka gbogbo ibi tí wọ́n ti ra sọ lọ. Ìkẹta ń ṣe ìlànà káàkiri bí wọ́n ṣe sòkú. Wọ́n wá pàdé ńlé. Àwọn tí wọn ò lè wálé ń gba bàbá wọn sàárẹ̀ nìyẹn o. Wọ́n wá pàdé ńlé, amẹ́tẹ̀ẹ̀tẹ̀ ẹsẹ̀ wọn pé sílé. Màálù yẹn ló lọ rà ẹ, mo ra màálù tó tóbi 150. Ó ní 150 yẹn ò lè tó, ẹyọ kan ò lè tó, a gbọ́dọ̀ fáwọn ẹbí náà ní tiwọn láti satisfy wọn o. Ọba ní òkè máa pe ẹni tí mo ra ẹran lọ́wọ́ wọn pé mo tún ní ìdí kan tó tóbi sí i. Ó wà rà bẹ́ẹ̀. Aláṣọ ní amú aṣọ 5,000 fáwọn tí àwọn riffraff tí wọn ò lè rówó ra nílá. Àwọn ọmọ olóòkú mú 50,000 aṣọ síbọ̀dà báyẹn. Aṣọ yẹn kí ni wọ́n fẹ́ fi ṣe? Wọ́n fẹ́ fi ṣe business léè tí wọn ò lè rí profit lórí ẹ̀. Wọ́n wá ń ṣàṣàrò, wọ́n ń ṣàṣàrò, wọ́n ń ṣàṣàrò. Bàbá bá yọra yọ wọ́n lẹ́sí wọn lẹ́yìn pé ẹ̀yin ọmọ lóòkú, ẹ kú àṣàrò. Tó bá jẹ́ kókó kọ̀ọ̀kan tiẹ̀ ní máa jí dìde, kọ́lọ̀ ń fún ọ nígbà láàyè bẹ́ẹ̀, bóyá rárá rárá ó ti palẹ̀ mọ́. Yẹn bá ń sá lọ, bàbá yìí bá mú wọn lé díẹ̀ lọ́wọ́ ni wọn ò dúró, òun ò kú. Ṣé bí torí tiẹ̀ ló ń fi tó kókó kó òun? Ṣé ń tọ́ ẹ kó fi sẹ̀sán nìyẹn? Ọjọ́ àwàdà ni o, wàláhì bó ṣe rí lọ́dọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ nìyẹn. Bó ṣe rí lọ́dọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ nìyẹn. Tó bá jẹ́ sí pé ní í ṣe lọ́lọ́run wọn máa fún òkú kọ̀ọ̀kan yọ̀ǹda ni pé dìde, àwọn tó bẹ̀ yẹn jẹ́ ìlọ máa nà ń kùmọ̀ lórí, bóyá kìíní yẹn ìbá ti dínkù. Àfa wa ni ká ṣe dáadáa sí wọn, tọ́hátihuma fi kulli ma ya'marani. Ká máa tẹ̀lé àṣẹ wọn, àṣẹ táwọn méjèèjì bá pa wá, ma ya'marana bihi, àṣẹ tí wọ́n bá pa wá. Hao yani hanihuma aw yani hanihu, tàbí nǹkan tí a bá kọ̀ fún wa tí wọ́n sọ pé ká má débẹ̀, ká gbìyànjú láti má débẹ̀. Mimma laisa fihi mu'asiyatillahi ta'ala, ní nǹkan tó jẹ́ sí wípé ní tí àṣẹ tí wọ́n ń pa wá yẹn tí ò jẹ́ ká yapa Ọlọ́run, àṣẹ tí wọ́n ń pa wá yẹn tá à ní fi kọ́ lọ́lọ́run, ní àṣẹ tó jẹ́ sí wípé ní kì í ṣe pé àfìyàkọ Ọlọ́run, wa mahalafatu lisirihiya, tí ò sì ní jẹ́ ká yapa òfin ẹ̀sìn. Láṣẹ tí wọ́n pa wá tí ì ṣe pé tí ó kọ dí, tí ó tako ìwọ ọ̀tọ̀ àti tí ó tako òfin ẹ̀sìn, tí ó bá ti jẹ́rú àṣẹ yẹ, á tẹ̀lé wọn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pàṣẹ tí ó yapa tọlọ́run ni, tí ó gbé ayapa Ọlọ́run ni, tàbí tó tako òfin ẹ̀sìn, á ní tẹ̀lé wọn o. Likawlihi ta'ala, ọba àlekè ọlá sọ báyìí fún wa wípé wà ní jahadaka an la tusrika bihi ma laysa laka bihi ilmu.
Tí wọ́n bá pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣẹbọ lọ sọ́lọ́run, lọ ẹ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Táwọn òbí yín bá pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, pé Àkànní, ní ti ń ṣẹlẹ̀ sí ọ, eégún kan bẹ́ẹ̀ nù lé tán bàbá yín máa bọ́ látijọ́, tá a bá ti bọ́ fún ara rẹ̀ ọba ya ṣé gbogbo nǹkan yẹ ẹ̀ta jẹ ni. Ẹgbẹ́jì àbá mi kan ó sì ṣe káà náà máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọgbé ńgbà tí à ń lọ sí school, wọ́n bá ní tuberculosis, kìnìún yẹn dà wọ́n láàmú gan, ó dà wọ́n láàmú gan. Ní abá láwọn lọlé, àbá mi wọ́n wá bàdàn náà ti dì máàmù sí Ìbàdàn sìn. Wọ́n á láwọn lọlé, wọ́n nígbà tán lọlé ní abá ní àbá ẹ máa wo àkóbá o, àkóbá iná orí ṣe àkóbá gidi ni o, àbá àlápè wọn o. Wọ́n á ní eégún kan bẹ lágboolé bàbá rẹ̀ tí wọ́n máa gbé, tó ọba ti gbé eégún yẹn kọ́ lọ. Eégún ṣe tamakọ́ ẹ jàmá ẹ gbọ́, eégún gbígbé ṣe tamá ikọ́ tuberculosis. Àbá ibà ní abá wá sábẹ́kúta, ní abá ní wọ́n máa sọ báyìí sọ báyìí. Mo ní ṣe eégún ni ó fẹ́ ní ìwòsàn ni? Kódà àwọn sọ fáwọn kíkà àwọn tó wá tẹ̀ fa, mo ní fákẹ́ tẹ̀ Ṣàngó ní ẹ̀tẹ̀ tó bá ti jẹ́ kó ń bẹ́ẹ̀ ni òun kálukú ọgbà àgbà yàrá wa lọ́tọ̀ọ̀tọ̀ tí a máa sùn. Musa yẹn kórìjì wọn kó má ṣe nǹkan yẹn, Ọlọ́run tẹ̀ sọ kí wọ́n gbà láì tẹ̀ fa, láì tẹ̀ nǹkan kankan. Bàbá wa, bàbá ń sẹ́yìn, bàbá Nurudeen, kọ́lọ́mbà lọ́rẹ̀ ni bàbá náà. Bàbá ni wọ́n ṣe tí wọ́n lò fún wọn tí wọn ò bí gbọ́dọ̀ kọ́ yẹn má di bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí láì tẹ́fà. Bàbá wa, bàbá ń sẹ́yìn kàyìn náà, àwọn ni wọ́n ṣe nǹkan bí àkíní ifá wèrè wo èmi máa ogun tuberculosis, wọ́n sì ṣe fún wa. Àbá mi yẹ ọ̀gbọ́n ẹ̀ má di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀sọ̀ wọn wò má rárá. Wọ́n sọ pẹ̀lú confidence yìí pé àwọn dá wọn lójú pé kò ní ṣe má láyé, kò dẹ̀ sí wọ́n ní mo ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n yìí fẹ́ yàwó ń gbà yẹn o, ẹ̀yìn báyìí ní afẹ́ yàwó, ẹ̀yìn báyìí ní abímọ. First born wọn wà ní yunifásitì Ìlọrin sìn. Tí a bá lọ sí eégún yẹn tọ́lọ́ ń bá ṣe nǹkan yẹn náà.